Omi pálógun Ọlọ́run. Ọkùnrin àjèjì ò ní ṣe bàbá fọ́mọ tiẹ̀. Ayé ò ní gba ṣòkòtò ń díẹ̀ kí wọ́n gbé yẹ̀rì lé ọ lọ́wọ́. Ọkùnrin lọ lórí inú ilé, Àyìndé ò ní dìrù. Popsi Mábúbá, bó o lè jó ìwọ ṣàmọ́ mi ní lọ́jọ́ tòní nítorí pé òní gan ni. Níwọ̀n tó ṣe pé odó ìdẹ̀lẹ̀ fi gúnyán jẹ́ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìran bàbá yín ò rí di ìṣáná rí, ilé lẹ́rú ọwọ́ yín tí múná roko. Àyìndé, ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tiri wá, ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ̀. Èyí tó bá fẹ́ ni ẹ wọ̀ sápò tiyín, eléyìí tí ò bá fẹ́ ń ṣe bínú igbó ni ó wọ̀ sí. Tẹranko inú igbó sì fi jẹ. Bàbá Mábúbá ń bọ́bìlẹ̀ mú sowó lé tiyín, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Àyìndé, má tí ì padà lẹ́yìn mi, ṣe ni kó jẹ́ àtúnjọ délé yeye tó bí ọlọ́mọ. Àwọn ọlọ́mọ wọn lọ́ṣogbo òròkè àsálà. Ńbárọ́ tí ń bẹ lọ́ṣogbo lọ́ṣogbo fi wu yeye tó bí ọlọ́mọ. Ọ̀ṣun ń bẹ lọ́ṣogbo lọ́ṣogbo fi wù wọ́n. Ńbàtà ọjà tí ń bẹ lọ́ṣogbo lọ́ṣogbo fi wù ó jàre. Èsúrú ni wọ́n jẹ̀sùn lọ́ṣogbo, ńbàkàrà ni wọ́n jẹ̀sùn níjẹ̀ṣà. Àyìndé, bá ń sọ fún yèyé tó bí ọlọ́mọ pé èsúrú bàǹbà ni wọ́n jẹ̀sùn lóró kí bí ń bá wá kí wọn, àwọn ọlọ́mọ ààrẹ pẹ́ta. Ààrẹ pẹ́ta wọ́n gbà ń lé bàbá tiwọn lọ́jọ́ sí. Àyìndé, sọ fún un pé táre tèmi adùn èdè bá pẹ́ta kọ́ mọ̀ ṣe gbà lọ́wọ́ mi. Àyìndé, àìmọye ọdún ló ṣe lógo Ọlọ́run, olólùfẹ́ rẹ, ìyá àwọn ọmọ rẹ, ìdùnnú tiẹ̀. Olórí láàfin rẹ lárí iléeṣẹ́ wa Amap Entertainment Concept. Olóníkà celebrate rẹ nítorí pé ọkùnrin àlùbáríkà ní ọ́, àárín yín ò ní dàrú lógo Ọlọ́run. Happy birthday, ọlá òní pẹ̀kun Àyìndé,